Pé tí n bá báyọ̀ lé, ó máa dùn mí gan ni. Àsìkò oríire ti ọmọ yín, ìyẹn àfẹ́sọ́nà mi. Èrò oríire náà yóò bá wa kalẹ̀ o.
Ẹ dúró, ẹ ti ń dà pọ̀ mọ́ra wọn, ẹ má dọ̀mọ́ pọ̀ má sí. Ẹ jẹ́ ká ṣe é lọ́tọ̀ọ̀tọ̀ ni o.
Báwo?
Kí lórí ire ṣe kàn yín? Èmi ló lóríire, èmi lóríire kàn. Níbo ni tí ń ṣe gbà yọjú?
Àfẹ́sọ́nà mi ni nàá.
Àfẹ́sọ́nà yín ni.
Oh yes.
Gbàtẹ́ ní làákàyè ni. Ẹ dàgbà, ẹ dánú ni. Ẹ mú ohun tó yẹ kẹ́ ṣe ni. Ẹ wúra yín bẹ ṣe rí. Kò yẹ kó kọ́ yín kẹ́ tó mẹ̀tọ́. Kò yẹ kó sọ fún yín rárá kẹ́ tó mọ ohun tó yẹ kẹ́ ṣe.
Yá fún mi.
Ẹ gbé ọmọ yín. Òun lẹ wá tẹ̀bàtì, tẹ̀ ń ṣubú, tẹ̀ ń dìde, tẹ̀ ń nọ̀rọ̀, tó ń tì yín, tẹ̀ ń tì. Ẹ́ ẹ́ tó bá tún gbọ́ tó tún ṣe há, tó bá tún ṣe há, àbí lórí burúkú ni ẹni wọ́n ṣépè fún ẹni, nǹkan ń dà í láàmú ni. Wọ́n bá tún bí ẹni kó sọ̀rọ̀, jẹ́ ìtúni kó sọ̀rọ̀. Táwọn ò bá tiẹ̀ ní làákàyè, ṣé kò yẹ kí wọ́n fọpọlọ ọmọdé kó fi bá wọn sọ̀rọ̀? But kí ni owó wèrè ni ìka kan yìí ni màá fi rí ẹ, wàá sọ orí fẹ́ǹsì ni, àbúrò pé mò ń ṣeré ni.
Okay. So you are now showing me your true color. Nítorí owó táṣẹ́rẹ́ tó bọ́ sọ́wọ́ ọmọ yín báyìí.
Owó kí?
Ẹ ti ń ṣò kọ́lọ̀ báyìí.
Owó tó bọ́ sí lọ́wọ́ lọ́nà ẹ̀tọ́, a gbọ́dọ̀ dunnú lé lórí. Kí lẹ ṣe tẹ́nì kò ṣe rí?